Ní sùúrù, kí ló tó ní ìyàwó ẹ sórí ẹ pé ṣá.
Ìtí mo rí ẹ rí o.
Àti àdà fún yín o, obìnrin lẹ́yìn àdà fún yín o. Láti àná tó ti dé láti fi ṣe báyìí ló ti fẹ́ kọ́ mi pa láì ṣàgbọ̀. Láì ṣàgbọ̀ ló ti fẹ́ kọ́ mi gbà.
Àṣàgbò ni ọ́.
Ẹ rẹ̀ pa. Kò rí bẹ́ẹ̀ o. Ó ní mo kọ̀ọ̀plé ni o.
Kí ló ṣe rí?
Ó ní mo máa ń sẹ̀kẹ́ mo sùn lọ ni o. Ó ní kí sọ̀hún dáadáa o. Mo sì jáde sọ́wọ́ ara mi gẹ́gẹ́ bí ọmọkùnrin. Mo jáde sọ́wọ́ ara mi bí ọmọkùnrin. Ẹ wọ́n mo wá mu ní ìsìn ìwọ̀n ké kẹ́sì máa wọ ìdí ìsìn kankan o. Mo ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tí má kí ọ.
Ní sùúrù.
Tí má kí ọ. Ẹ má jẹ́ tó o.
Ṣé wo ẹ kú ṣe ọkùnrin gidi ni yín? Ṣé boyfriend tó yẹ báyìí just 2 minutes noodles ní kò tẹ́ lò tẹ́ fi ẹjọ́ ẹjọ́.
Ẹ wo bọ́ ìwà láti inú yàrá ní ẹ má jọ.
Ìta.
Ọ̀dà ọ̀dà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Sẹ́rí ẹ̀yìn karamọ́ ó ní mo lò àti ipá lórí ẹ̀. Ìbàdàn mo sì fi hà lọ́dọ̀ aṣíwájú elégbòogi. Ẹ má jẹ́ mo yọ lọ o. Táwọn ìbá lọ, ẹ wò, ẹ wò, ẹ wò tí mo sọ yé mi o. Táwọn ìbá lọ, ara yá yìí ní ti mú o. Àníbàdàn ni ó.
Uncle ẹ ti sọ àdírẹ́sì ibi tá ti máa ríra. Baby, calm down. Wọn náà máa sọ, baby, I'm tired. Uncle, ẹ ti sọ àdírẹ́sì ibi tá ti máa ríra.
Ẹ wo, Ìbàdàn ni ẹ wà. Ẹ lè follow wọn ní Instagram lórí @aṣíwájú